Ògo ni fún Olúwa lókè ọ̀run. Ọ̀rọ̀ látorí ìtẹ́ ẹ̀gúnwà nínú àwọn ọ̀run wá tí a ti ẹnu bàbá wa Àpọ́stélì Paul Òkìkí Jésù sọ ní ọjọ́ 17 oṣù kẹsàn-án ọdún 2022. Ọ̀rọ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀rọ̀ sí àwọn òṣèlú. Ọ̀pọ̀ òṣèlú ni wọn kò ní lè tẹ̀síwájú. Báyìí ni Olúwa àwọn ọmọ ogun wí. Àánú ṣe mí nítorí ọ̀pọ̀ àwọn òdupòdúje ni wọn kò ní ní agbára láti tẹ̀síwájú. Nítorí náà ọ̀rọ̀ wọn nílò àbójútó. Àwọn òṣèlú tí wọ́n ń purọ́ wípé èmi Olúwa ni mo ní kán jáde fún ìdìbò. Báyìí ni Olúwa wí. Mo sọ fún ọ ìránṣẹ́ mi láti sọ fún àwọn tí wọ́n ń kéde wípé èmi Olúwa ni mo darí wọn láti kópa nínú ìdìbò tó ń bọ̀ lọ́nà. Àwọn ènìyàn wọ̀nyí kí wọ́n tún lọ ka àwọn ọ̀rọ̀ mi kí wọ́n sì yẹ̀ wò yékéyéké fún ìgbà kejì. Ṣé èmi Olúwa mo máa ń kópa nínú ìdìbàjẹ́ tàbí ohun tó lè pa àwọn mìíràn lára àbí ìtàjẹ̀sílẹ̀? Èmi Olúwa mi ò faramọ́ ìwà ibi àti gbogbo ìwà ìkà. Báyìí ni Olúwa àwọn ọmọ ogun wí. Gbogbo àwọn òdupòdúje tí wọ́n ti sọ ìfẹ́ èmi Olúwa nù, wọn ó ṣe akitiyan, wọn ó gbìyànjú, ṣùgbọ́n wọn kò ní jáwé olúborí nínú ìdìbò náà. Báyìí ni Olúwa wí. Mo ti rán ọ̀rọ̀ jáde tẹ́lẹ̀ wípé kí àwọn ènìyàn gbàdúrà fún ọwọ́ èmi Olúwa kó ṣiṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, kí ìfẹ́ ènìyàn kó má bàa ṣẹ lórílẹ̀-èdè Nàìjíríà. Àlàáfíà fún yín. Ẹ jọ̀wọ́ ẹ tún máa kàn sí wa lórí chánẹ́ẹ̀lì wa Àpọ́sítélì Paul Òkìkí Jésù lórí YouTube.